A kí gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáńlá ayé.
A kú ìrántí July 1, ọjọ́ ńlá èṣù gbomi mu.
Ọjọ́ tí ó pé ọdún kan tí ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba panipani.
Tí wọ́n wá kógun ja ilé bàbá wa Sunday Igbowó Òòṣà.
Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ.
Ilé jẹ́, wọ́n ba dúkìá jẹ́, wọ́n tilẹ̀ fẹ́ẹ́ sun àwọn olùgbé ilé ọ̀hún mọ́ ilé.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti àṣírí wọn tó tú.
Síbẹ̀ wọ́n pa méjì nínú àwọn akọni wa.
Láìṣẹ̀ láìrò lọ́gànjọ́ òru.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí Olóyè Sunday Igbòho ọmọ Adéyẹmọ.
Ìgbòho Òòṣà.
Ọkọ ìyáláyà Fúlàní wọn ń lé e bọ̀ lẹ́yìn, Jagunlabi lára iwájú.
A fi wákàtí yìí ṣe ìkẹ́dùn fún gbogbo àwọn ọkàn tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, lọ́kùnrin tàbí lóbìnrin. Atinilẹ́yìn má tini lójú, bá wa tu ìdílé wọn nínú.
First, ọjọ́ mọ́nigbàgbé fún gbogbo ọmọ Yorùbá. Kí Olúwa kó bá wa dẹlẹ̀ fún àwọn ẹni ire tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Kí Elédùmarè bá àwọn ìkà wọ̀nyí wí nínú ìbínú rẹ̀.
Àti àwọn ọmọ Yorùbá tí ó ń gbẹ̀yìn bẹbọ jẹ́.
Kí Olúwa jọ̀wọ́ bá wa san án padà fún wọn ní ìlọ́po ìlọ́po.
Kí Olúwa jọ̀wọ́ fi ẹ̀mí ìmoore sí ọkàn gbogbo àwa ọmọ Yorùbá pẹ̀lú.
A máa fi gbogbo àsìkò yìí pé ojúlówó gbogbo ọmọ Yorùbá original.
Ẹ má jẹ́ ká dá ẹrù yìí dá olóyè wa.
Nítorí orílẹ̀-èdè Yorùbá yìí.
Nítorí pé ìjà àwa ọmọ Yorùbá ni ó ń jà fún.
À ń fi àsìkò yìí ṣe àkójọ ₦50 million, tí ó jẹ́ $90,000 tàbí £66,000 sterling.
Tí ènìyàn 50 tó bá fún wa ní mílíọ̀nù kọ̀ọ̀kan, owó ti pé.
Bí ènìyàn 50 bá fún wa ní 1 1 million naira.
Owó ti pé nìyẹn kẹ̀.
Àníṣe Yorùbá Nation yìí dandan ni.